We give information, we are opinion molders. So whatever we want to take away from the social media as information, we should be alive to making sure that whatever we are dishing out is authentic. Whatever we are doing out is not fake. Whatever we are, because if we do that, if you don't, cross check and be very professional about it, we might be doing the public a whole lot of bad. So it's a gathering where we will talk more about the positive and negative effect or impact of the social media on conventional broadcasting. What we should be doing as broadcasters. There's no way you can throw away the effect or the influence of social media on conventional broadcasting now. It's not. It has come to stay. Just like we were talking about digitization in the last edition. Digitization is coming gradually. It's almost here. In fact, it's here. Whether I like it or not, even the social media is even one way of saying we are getting digitized, because we do a lot of what do you call it now? We do a lot of conference call. We do a lot of video call on the TV. We do a lot of, we get a lot of information directly on our seats from wherever in the world. And there is proliferation of or multiplicity of channels now. The DSTV has, I can't even remember how many channels DSTV has. How many do you actually watch? Digitization. Now, we have talked about digitization. The next thing now is the evolution of the social media. So, the social media is here. Wow, how effective or how effective are we as broadcasters making use of the social media as a source of information? How does it impact our content? How does it impact the general public via our content? How are we aware, or how much are we aware of our responsibilities to be sure that whatever we are giving out is not fake, it's authentic and it's original, and we are professional about it. Láwọn ìta ṣiṣẹ́ tẹ́lẹ̀, a sọ̀rọ̀ nípa àwọn tá à ń gbé sáfẹ́fẹ́, a sọ̀rọ̀ nípa digitization tó ti ń wọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Nísìnyí ẹ rí i pé lórí fóònù yín sìn, social media, social media ni. Bí ó sì lórí Instagram, á wà lórí Snapchat, á wà lórí Facebook, á wà lórí. Now, àwa táwa ń ṣiṣẹ́ yìí, à ń rí àwọn ohun tá à ń mú nínú social media yìí, ẹ̀rọ ayélujára yìí tí a fi ń ṣètò wa. Àwọn táwa ń mú yìí, ṣé àwọn tó yẹ ká máa lò ní àbáwọn nǹkan tí ò tọ́ láti lò? Ǹjẹ́ àwọn nǹkan tá à ń lò yìí jẹ́ òótọ́? Bó la dẹ̀ ṣe ń mọ̀ pé òótọ́ ni? Báwo la ṣe ń gbé ìgbésẹ̀ síwájú sí i láti má jẹ́ wípé à ń ṣì àwọn èèyàn lọ́nà látara àwọn nǹkan tí à ń mú lórí ẹ̀rọ ayélujára social media yìí sínú àwọn nǹkan bí mo bá ń sọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣiṣẹ́ gbóhùnsáfẹ́fẹ́ yìí, orí social media la ti ń gba information. Ìmí àjòtọ́, ìmí ò ń ṣòótọ́, ẹlòmíì á mọ̀ọ́mọ̀ kọ́ nítorí pé ó fẹ́ bẹ́yàn kan jà, àbó fẹ́ kọ̀ sí wàhálà, ó fẹ́ dá wàhálà lẹ̀. Báwo la ṣe mọ̀ wípé eléyìí òótọ́ ni àbí kì í ṣe òótọ́? Àti oríṣiríṣi àwọn àǹfààní tó wà lórí social media làwọn nǹkan tí a fẹ́ sọ ní ìta tá a fẹ́ ṣe yìí ní ọjọ́ Thursday tó ń bọ̀ yìí ní UI, ní Multipurpose Alumni Hall ní University of Ibadan. Àwọn àǹfààní wo ló wà ńbẹ̀? Báwo ni ó ṣe lè ṣe wá láǹfààní? Báwo ló ṣe lè ṣe aráàlú láǹfààní? Àti oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ la máa gbé yẹ̀wò lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀.
Ìlú Ìbàdàn gbàlejò yóò mì tìtì. Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 18 oṣù keje, July 18, làwọn lóko lókè nínú iṣẹ́ ìròyìn ohun ìgbóhùnsáfẹ́fẹ́ tó péjọ sínú gbọ̀ngàn ọlọ́yẹ ti Alumni Center, Yunifásitì tilẹ̀ Ìbàdàn, níbi àpérò tí máa wáyé lẹ́ẹ̀kan láàrin ọdún 2, ẹlẹ́ẹ̀kẹfà arú ẹ̀, èyí tí Yẹmí Ṣòǹdé àti àjọ NBC ṣe agbátẹrù ẹ̀. Ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́ tó fi mọ́ ẹ̀yin olùkọ́, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga àti gbogbo èèyàn pátá là ń pè o. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́: àgbéyẹ̀wò ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ láéláé àti onírúurú ìlànà ìtàkùn ayélujára ayé òde òní, ojú tá a fi wò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àpilẹ̀kọ wáyé lẹ́nu ọ̀gá àgbà àjọ NBC, Malam Ishaq Modibo Kawu. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìdánilẹ́kọ̀ọ́ yìí o. Láti ṣe onígbọ̀wọ́, ẹ pè Yẹmí Ṣòǹdé sórí 08035529883 tàbí kí ẹ kàn sí ẹ̀ka ìpolówó iléeṣẹ́ rédíò yìí. NBC Yẹmí Ṣòǹdé 2019, ọgbọ́n ìmọ̀ òun òye nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.